N tẹ́ ń fẹ́ sọ ni pé àwọn bàbá tí wọ́n ṣe iṣẹ́ yìí, tí wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀ fún wa, ọ̀kadà oríṣi o, ẹ jẹ́ ká kí wọn torí wọ́n ṣe iṣẹ́ ibi iṣẹ́ ni. Tí wọ́n bá ti wá dàgbà tí wọ́n lágbára àti gọ̀kadà mọ́, kò yẹ kó já wà láàmú fi bú wọn. Ìhun tí wọ́n máa jẹ ló yẹ ká máa wá fún wọn. Àwọn náà sábọ̀ yàwó bọ́mọ, wọ́n sì ti fọjọ́ àárọ̀ wọn, wọ́n ti fi dààmú lórí ẹgbẹ́.
Ẹ kẹ́yìn kan yẹ mọ̀ pọ́n àwọn àgbàlagbà kan lé àwọn jálàdì arómi rẹ ni. Àwọn wọn sọ yọ stage di home video, ẹ sì ń pọ́n wọlé pé àgbàlagbà kan, àgbàlagbà kan. Ẹ wo gan tí ẹ ń wèrè gan. Ẹ wo, ẹ mọ̀ tọ́sí orí mi o. Ẹ sì mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀ bí pàtó pé wọ́n tún ti ọ̀kadà. Ẹ wo kí ni jẹ́ àwọn àgbàlagbà kan? Ó ní wọn wá tí wọn ránṣẹ́ yìí. Ṣé wọ́n fi wá gbọ́lá gidi kọ́ ni? Ṣé wọ́n sọ pé useless sáwọ̀ níbi tá a fẹ́ lọ ni? Tí wọ́n lọ káwọn ọmọ tí mò ń kó káàkiri, ẹ mọ̀ tí mo máa ń gbà lóṣù. Ẹ dákun, ẹ má wá ìrìn mi o.
Ẹ jọ, kí lorúkọ yín?
Ọmọ kan mọ́ nísì.
Kò fẹ́ yí akọ̀wé ìṣá. Ṣé o fẹ́ sọ fún mi kó mọ̀ pé ẹ bẹ dín?
Ṣé kí n má béèrè orúkọ wọn?
Bọ́bá mọ̀ máa gún ẹ o. Ẹ yà ń kan mi o.
Kí ló kọ yín jàre?
Èmi sẹ́kẹ̀ òmùkọ mi mọ́ ọ̀dà Wáídì, Wáídì Àdìsá ajá ọ̀mayọ̀.
Wàídì Àdìsá ajá ò máa yọ.